Ẹ̀yin èèyàn, eléyìí mà tún lágbára. Wọ́n tún ti fẹ̀sùn míì kan Prophet Olúalọ́ o. Eléyìí kódà ó tún fẹ́ẹ́ le ju ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́lẹ̀ lọ. Ẹnìkan ló fẹ̀sùn kan Olúalọ́ wípé ńkọ́ o, nígbà kan báyìí báyìí, nígbà kan báyìí báyìí, Prophet Olúalọ́ fipá báyàwó òun lájọṣepọ̀, ìyàwó òun sì jẹ́wọ́ fóun. Ó ga o. Ta la tún lè gbàgbọ́ báyìí nítorí Ọlọ́run? Ẹ́ gbogbo oríṣiríṣi ìwà aburú lójoojúmọ́ nínú body of Christ. Ah, eléyìí tún lágbára o. Rotimi Daniel ló tún gbé jáde o. Ẹ dẹ̀ mọ̀ pé Rotimi Daniel kéré kì í mọ̀mú lómùú, bó bá ṣe jẹ́ ló ṣe máa ń sọ. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀ lẹ́nu ọlọ́rọ̀ gangan. Ọkọ ìyàwó gangan ló jáde tó sọ̀rọ̀ tá à ń sọ yìí, ló ń bá Rotimi Daniel sọ̀rọ̀ yìí. Mo ṣàmọ̀ pé ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan ló máa padà já sí lórí ọ̀rọ̀ ẹ̀sìn Nàìjíríà, torí ohun tó ti ń fẹ̀sìn dá lára nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ àbí ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, tó wáyé pọ́n mọ̀ pé bó ṣe máa rí leléyìí ni, bóyá àwọn Obama tẹ̀ ti fàyè gbà á lákòókò ná. Ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ nínú fọ́nrán yìí.
Àkásílẹ̀ ohun tẹ́ fẹ́ gbọ́ yìí ni màá fi ṣe apá kìíní nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Olúalọ́ àti arábìnrin kan ní bí ọdún 10 sẹ́yìn bẹ́ẹ̀ ṣe mọ́ gbọ́. Gẹ́gẹ́ bí ọkọ arábìnrin yìí bó ṣe sọ, táwa dẹ̀ ń sọ wípé alleged incident nítorí pé a sì níbẹ̀, ṣùgbọ́n ó di dandan kí a gbé síta káwọn èèyàn gbọ́. Kí ni mo pè o? Alleged incident. Ẹ jẹ́ ká gbọ́. Okay, yeah.
So, bí ò lè mọ iye ọdún yẹn mọ́ bá kò ní ṣe nǹkan tó pẹ́. Bóyá bí 10 years ago ni mo pàdé late wife mi. Nígbà tí mo pàdé ẹ̀ yẹn, ó ṣẹ̀ṣẹ̀ bímọ, kò tí lè ju ọ̀sẹ̀ 2 tó bímọ tó kú.
Ṣé wọ́n bí ọmọ yẹn ní ṣé ńgbà tán bí ọmọ yẹn lọmọ yẹn kú tàbí ó kú mọ́ wọn nínú?
Ó kú mọ́ nínú. Mọ́ nínú.
Kábíyèsí.
So later, bàtà wa sọ̀rọ̀, ó wá sọ story kékeré kan fún mi. Torí gbogbo ìgbà tá a fi rìnrìn àjò, iṣẹ́ nìkan tó máa ń parọ́ kó tó di kó kú. Ó wá dijọ́ kan wá bá mi sọ̀rọ̀ kan pé ṣé mo mọ àlọ́ ní mo. Ó ní màmá òun sick. Àwọn wá gbé màmá òun lọ sí orí òkè. Orí òkè Èkìtì, mo ti gbàgbé orúkọ ẹ̀ tí
Ṣé Èrìò?
Èrìò. Ó dẹ̀ jẹ́ nìkan tó máa ń kọrin, ó máa ń kọrin, àwọn tó máa ń kọrin ni. Ìjọ yẹn lọ wá rí wọn lórí òkè, wọ́n ní orí òkè yẹn tí èèyàn bá ti lò 7 days.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn alọ́ ló wà ní gbọ̀nà, kò tí ì tó báyìí báyẹn. Ìgbà yẹn ń lo pilot white, ṣe white white ni. So tó bá ti di ọjọ́ 7 tán bá ti ríyàn lórí òkè, wọ́n máa ń lé ẹ̀yìn yẹn. So màmá ìlú dẹ̀ sick, wọ́n ti náwó náwó àti wọ́n rí pé wọ́n kàn dágbà orí òkè.
Orí òkè lọ.
Tá lọ ṣe rí wọn lọ́jọ́ ìrìn àlọ́ wá ní a pé kí wọ́n ṣe wá pé kán máa pa lọ. Ó wá kúnlẹ̀ wá bẹ̀ á lọ pé màmá òun ló sì pé àwọn ò dẹ̀ mọ̀ bí táwọn fẹ́ lọ ju káwọn jókòó sórí òkè. Àlọ́ wá ní kò sí problem. Ó ní along the line, ìjọ kan àlọ́ wá ní ó jẹ́ káwọn ṣeré lọ sí Iléṣà láti Èrìò.
Láti Èrìò yẹn dé Iléṣà, ṣó jìnnà gan?
Ó kò ju Kò lè ju 30 minutes drive.
Ok.
Kò lè ju 30 minutes drive. So ìgbà tí wọ́n wá ń lọ along the road lórí níbi wọ́n bá ti kọjá Ẹ̀fọ̀n díẹ̀, wọ́n tún jáde sí oríta Ẹ̀sà Òkè mọ́ Ìjẹ̀bú-Jẹ̀ṣà. Ta lọ ṣe alọ́kọ̀ park ẹ̀yìn ló dé ìjókòó síta lọ ṣe wá bá òun lẹ́yìn yẹn, ó ṣe rape, ó fagídí já pint òun, ó ṣe rape òun.
Ah.
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, wọ́n dà pé ọ̀rọ̀ wa wọ̀ láàrin wọn àti àlọ́ obìnrin wọn ní sọ́débẹ̀ mọ́. Ó wá máa ń kọrin lórí òkè èrè, ó máa ń kọrin alọ́ ajé tẹ̀wọ̀n béèyàn tó bá ti súnmọ́ wọn náà máa jẹ́ kó máa kọrin. So wọ́n máa jẹ́ kó kọrin. Ìgbà tó wá yá, ó wá lóyún. Òun ni oyún tó ń sọ pé ó bí ọmọ tó kú yẹn.
Ṣé ẹ̀ẹ̀kan tí wọ́n rape ẹni yẹn òun ló doyún àbí?
Pé ìrìn wọn ti wá wọ̀.
Ok, ó wá ti wá dàbí boyfriend girlfriend.
Bẹ́ẹ̀ ni.
Olú Àlọ́ ò tí ì máa rí gbà yẹn àbí?
Alọ́ ṣe orin fún un, alọ́ ṣe.
Nǹkan tí fẹ́ béèrè, ṣó ti marry gbà yẹn? How many years?
Kò tí màá rí o, kò tí màá rí.
Olú Àlọ́ ò tí ì máa rí gbà yẹn.
Ok, alọ́ ti máa rí ìgbà yẹn.
Alọ́ ti marry torí first born ẹ̀ is 14 years. And we are about 10 years ago.
So Alọ́ ti máa rí gbà yẹn.
Ìyàwó alọ́ pé small girl.
Yes.
So along the road, alọ́ ṣe orin fún o. Ṣe é ṣe pé nǹkan kan ọ̀rọ̀ wọn ti wọ̀ nìyẹn. Ó wá ní reason ta ló fi ṣe orin fún òun ni pé alọ́ ní kí ni òun fẹ́. Làlọ́ fi ṣe alọ́ wá ní kó lọ studio. Studio yẹn ni tó ní gan ti kú báyìí ti pẹ́. Wọ́n á ṣe orin ó kí alọ́ dáadáa. Ọlọ́run alọ́ kìíní kan ó kì í.
Ṣé ẹ ṣì ní orin yẹn lọ́wọ́? Ṣé mo lè rí orin yẹn? Ṣé mo lè get orin yẹn? Bóyá lórí YouTube or anywhere.
Mo lè mọ̀ọ́mọ̀ kí n send nọ́mbà ìyá ẹ̀bọ̀, èmi àti ìyá ò sí in good time. Ọmọ tó bí tó fi sílẹ̀ òun dá ìjà sílẹ̀ láàrin wa.
Sorry about that.
So
Ṣé ẹ mọ̀ bóyá ó sọ àṣírí náà fún mọ́mí ẹ̀?
Bẹ́ẹ̀ ni, torí màmá ẹ̀ máa ń sọ pé títí tó fi kú yẹn, wọ́n sì máa ń sọ pé pint tí alọ́ fàyà báwọn ṣì ní sílé.
Ah, ẹ máa send nọ́mbà ìyá yẹn náà sí mi.
Ok. So ìgbà tó wá yá, ó wá sọ̀rọ̀ kan pé ìgbà tó yá, tóun bá ti lọ, bóyá tóun lọ school, ká lọ́ bá ti pè òun báyìí, òun ò ní mọ nǹkan tó ṣe òun, òun á ti dé. Ìgbà yẹn, ó ní alọ́ ní church sí Àkúrẹ́, CAC kan ní Àkúrẹ́ yẹn. Ó máa ń kọrin bẹ́ẹ̀, ó máa ń kọrin bẹ́ẹ̀. Along the road ló wá lóyún fún alọ́ yẹn, oyún ọmọ. Ó wá sọ fún alọ́ pé òun ti lóyún. Tó ṣe sọ pé mi nìyẹn o. Ó wá sọ fún alọ́ pé òun ti lóyún. À alọ́ wá ní oyún bá wò pé kó lọ ṣe, òun wá lóun lè ṣe. Alọ́ wá ní ìṣe ayé ló máa bímọ yẹn sí. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí sáká nìyẹn títí tó fi wá bí ọmọ yẹn tó fi di òkú. So kò ju táìmù tó bímọ yẹn, kò ju bí oṣù kan lè ní bàbá yìí.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, it is an alleged incident tó ṣẹlẹ̀ láàrin ìyàwó arákùnrin tó sọ̀rọ̀ yìí pẹ̀lú Olúalọ́. Gbogbo ohun tó pamọ́ lójú ènìyàn kedere níwájú ọba mi Èdùmàrè. Ṣùgbọ́n àwọn èèyàn òyìnbó ẹ mọ̀ lọ ẹbọ ní pé there is no smoke without fire. Gbogbo ibi tí ìyá arábìnrin bá wà lénìí, kí Elédùmarè máa bá wa tù wọ́n nínú. Ẹ pàdé mi nínú apá kejì ká lè gbọ́ kúlẹ̀kúlẹ̀ n tó ṣẹlẹ̀ lẹ́yìn wáyìí, n tó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni, n tó bomi tútù sí ni lọ́kàn ni.
It is well. Ọkọ arábìnrin náà tán bá wa sọ̀rọ̀, k'Elédùmarè bá wa tù wọ́n nú. Ọmọ tárábìnrin náà fi sílẹ̀ lọ, k'Elédùmarè jẹ́ ó dirú dìgbà. Ìbànújẹ́ ọkàn ńlá gidi ni pé inú body of Christ náà la ti ń rí crisis tó tó báyìí. Tó bá jẹ́ wípé ọ̀rọ̀ yìí òótọ́ ni, ó dìgbà náà. Ire o. Kí n má bàa dá wa lágara, ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀ nínú apá kìíní tí mo jù síta ni mo ṣe ní kí n sáré ju apá kejì síta lórí ìṣẹ̀lẹ̀ tí arákùnrin kan allege wípé ó ṣẹlẹ̀ láàrin ìyàwó òun tó ti dolóògbé báyìí àti Prophet Olúalọ́. Ẹ jẹ́ ká sáré gbọ́. Ẹ ṣé.
A bẹ̀rẹ̀ sí í fẹ́ra. Ó wá máa ń sá fún Alọ́, olórin ni. So gbogbo
Ẹ jọ, kí lorúkọ ẹni yìí tẹ ẹ sọ yìí?
Jọkẹ́ Àrẹ̀mú.
Jọkẹ́ Àrẹ̀mú. Ó láìpẹ́ pé báwọn kan máa rántí orúkọ yẹn lórí òkèèrè o.
Àá, ó máa ń kọrin lórí òkèèrè o dáadáa. Ó dẹ̀ máa ń kọrin ní church Alọ́ l'Ákúrẹ́. So wọ́n ṣá èmi gba nínú wa bá pàdé yẹn, wọ́n máa ń sá fún Alọ́. Làwa fẹ́ra. Ó ṣàlóyún fún mi. Ó bímọ àkọ́kọ́. Ó bímọ ẹlẹ́ẹ̀kejì, ó kú. Ó bímọ ẹlẹ́ẹ̀kẹta, ó kú. Ọmọ yẹn kan ló wá wá kó wá pẹ́. Ló ṣe bẹ̀rẹ̀ sí sick nìyẹn. Sickness yẹn, orí ẹ̀ akọ́màgbà mí á ní orí òun pé òun ò ríran, orí òun wú, oríṣiríṣi test, a máa ṣe test oríṣiríṣi.
Tí wọn ò ní rí nǹkan kan.
Ṣe gbogbo ẹ̀, kò sí nǹkan kan tá a rí. Ó dẹ̀ sick yẹn like a year and 8 months.
Kábíyèsí.
Tá a fi ń gbé ká kó tó wá di kó kú. Tọrọ yẹn ṣe rí nìyẹn. Gẹ́gẹ́ bí nǹkan tó sọ fún mi tí mo dẹ̀ mọ̀ pé kì í nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀ tí mo ti gbọ́ rí, kò nǹkan kún ọ̀rọ̀ rí.
Ẹ wá du ẹ̀mí ẹ̀ títí kò gbà.
Bí orí ẹ̀ á ṣàmà ní ara máa ní nǹkan tó nǹkan yẹn kan tó ṣe tí tó fi kú nìyẹn, ara máa ń ní.
Ẹ ṣe máa kẹ́ ẹ sọ fún mi pé kò tiẹ̀ ń sùn.
Kò sùn. Èèyàn tára ni náà kò sùn for a year and 8 months. Máa lajú kalẹ̀ dé.
Ẹ ṣé gbogbo táì yẹn, ṣé ó wá sọ pé òun rí ọwọ́ Olúalọ́ bẹ́ẹ̀ ni àgbà?
Kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀.
Okay. Because mo fẹ́ mọ̀ o, because ẹ.
But èdè tó ní Olúalọ́ pè yẹn náà nígbà tó lóyún yẹn, ó lágbára. Èdè yẹn lágbára.
Tẹ̀ wọ́n ló ń sá kiri ni tó náà ló ń sá f'Olúalọ́, kò fẹ́ fojú kàn.
Ah, tó bá kẹ́fí pé bóyá ó lè wà níbì kan, kò fẹ́ rí. Ó ní wọ́n ló dìgbà tóun bá bí gbogbo ọmọ tán kóun ká kóun tó jẹ́ ká lọ rí òun.
Ah. Ok, bóyá ó lọ ṣe prayer débẹ̀ àbí?
Wá sọ pa yẹn, ó ti sọ̀rọ̀ fún yín, ẹ dẹ̀ ní kò sọ. Ó ti sọ náà. Pẹ̀lú gbogbo nǹkan tó sọ fún yín pé ó já pátá, ó ní tóun bá máa bímọ ọ̀run ló máa bí sí. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ó tún wá sọ fún yín pé àfi kóun bímọ ní òun tán kóun tó fojú kan lọ.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ bí kínní, Ọlọ́run ṣe yẹn, ìyẹn wà. Ìkejì ó kú, ìkẹta ó kú.
Ìkẹta, ìkẹrin ló wá bá lọ.
Fi bá a lọ.
Ìkẹrin ló bá lọ bá yà bí?
Lẹ́yìn ìgbà tó bí kẹta yẹn ló bẹ̀rẹ̀ sí sick.
Ṣé kẹta yẹn wá kú àbó wà láyé?
Ó kú, ìkan péré ló kù. First one yẹn.
Wọ́n lọ àmọ̀ wá dáràn báyìí o. Ẹ lè mọ bí mo ṣe ń fìlì níbi tí mo wà yìí. Ẹ́ lórúkọ Jésù tó jẹ́ ilé ìṣọ́ agbára tó lódodo ń sáwọ̀bẹ̀ tó ń yè, ó wá di ibi táwọn èèyàn ń sáwọ̀ tó ń pòórá tó ń dẹ́mi wọn légbodò. Ẹ̀dẹ̀ ní ká má sọ̀rọ̀.
Jésù kọ́ làwọn eléyìí ń sáwọ̀
Ah!
nǹkan míì.
Ìkòkò yẹn wá wà nú ara Jésù tó ń pa àwọn èèyàn jẹ.
Tẹ́ bá lè ṣe, nọ́mbà mummy wà ní orí WhatsApp?
Ra irọ́, kò sí WhatsApp.
Ah, mo máa mọ bí mo ṣe máa wá bí mo ṣe máa pè wọ́n nìyẹn o. Màá ní láti download app tí mo lè fi pè Nàìjíríà. Ẹ send ẹ̀ sí mi.
Ẹ ó dàn, máa pè yín padà. Ẹ ó dàn.
Ẹ lè send ẹ̀ sí mi, màá mọ bí mo ṣe máa pè wọ́n.
Ok, wàá sẹ́.
Ṣé báwo wá lọmọ yẹn, sọ́dọ̀ yín lọmọ wà?
Ẹ má jẹ́ ń play ẹ̀ mọ́ torí wípé ọ̀rọ̀ tó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni. Ẹ sì rántí wípé ìyá Ìyábọ̀ yẹn, Ìyá Ìjẹ̀ṣà, àwọn náà allege the same thing wípé Ìyábọ̀ sọ nǹkan kan wípé Tolú Alọ́ bá bá òun ní àjọṣepọ̀, ara máa ń ní òun, inú ìnira lòun máa ń wà. Awíkókó mẹ́yẹ bọ̀ lápò, ẹ̀ ń béèrè wípé ṣé funfun ni tàbí dúdú. Ẹ ṣe wá nǹkan fìdílé, kẹ́ ẹ fìdílé nǹkan, kẹ́ ẹ mọ̀ wo nǹkan tí ọba mi òkè Elédùmarè tí ì gbè lẹ́yìn alábòsí, tí ì gbè lẹ́yìn ìkà tó fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ Olú Àlọ́ yìí. Ẹ jẹ́ mo sọ fún yín pé ìwúre ní kẹ́ ẹ máa fi ránṣẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá wà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ òótọ́, wípé kí Elédùmarè máa fojú àṣebi hàn. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ ayé, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ abiyamọ ọ̀run, ẹ̀yin tẹ́ ẹ ti gbé odidi èèyàn sínú fóṣù 9, tàbí tẹ́ ẹ ń wò lọ́ọ̀kan wípé àsìkò tiyín náà fẹ́ẹ́ dé, ẹ bá jọ kẹ́ ẹ tì wá lẹ́yìn lórí ọ̀rọ̀ yìí, kẹ́ ẹ mọ̀ rò wípé tó bá jẹ́ ọmọ tiyín náà ńkọ́ ni àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ń allege pò ṣẹlẹ̀ sí. Mi ì ní fẹ́ bọ́rọ̀ lọlé olókun, orúkọ tèmi ò yí padà. Rótìmí Daniel yín náà ni. Aniniláyà bí ìbọn, akíkaka kòkó lójú ọlọ́rọ̀. Tí bàbá ńlá kú bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ fi mí ṣe? Tó bá ti jó tọrọ. Àti pé pàápàá jùlọ, gbogbo ohun tí mò ń ṣe yìí, mi ì ṣe nítorí owó, mi ì ṣe nítorí ọrọ̀ ayé kankan. Ṣùgbọ́n ọ̀rọ̀ èmi àti ẹ̀yin amọ̀kùnṣìkà yìí, ẹni fẹ́ kú pàdé ẹni máa pa á ni. Torí wípé àsìkò yìí gangan lElédùmarè fẹ́ gba àwọn nǹkan tí àwọn èèyàn tí ẹ̀yin ìkòkò yìí ti gbé àánú, no matter how long it has been. Torí tí irọ́ bá lọ lógún ọdún, ìjọ kan báyìí péréte lóòótọ́ ó lè bá tí ó sì là sílẹ̀. Olú Àlọ́mọ wá fò mọ́ nìṣó pẹ̀lú gbogbo àwọn tó ń sọ fún ẹ wípé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ẹgbẹ̀rún Sàámú gbogbo yín ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Bọ́ba yìí ò bá tiẹ̀ wá rí gbogbo yín ńkọ́, òòrùn Elédùmarè tí ó ràn lọ́la yìí, ṣé ẹ lè sápamọ́ fóòrùn yẹn ni? Ṣé báwọn ọmọ náà lẹ́yìn náà bí kalẹ̀ yìí? Mi ì ní sọ jù báyìí lọ́nà. Ó dìgbà náà, ó dàárọ̀, ire o. I am really, really hurting. I am so, so bitter right now. Because we want to talk about families, we want to talk about parenting and everything. Now, some of you from the video I released, kí n tó ṣe live video yìí, I said in all sincerity, in wípé kí Ìyábọ̀ wà pa pẹ̀lú àwọn ọmọ yẹn, pé what of if tí nǹkan kan bá ń ṣe níbi tó wà? So you are worried.
And in out of your being worried, in out of your being concerned, in all sincerity, lẹ ṣe ń béèrè lọ́wọ́ mi pé, Rótìmí, àwọn family Ìyábọ̀ gangan fúnra wọn ń kọ́, kí ni wọ́n ń ṣe? And all Nigerians know that when we are dealing with so many of these men tó pera wọn ní men of God, the reason why some people are not bold to speak up, kí ẹ pé bóyá torí Jésù kankan tó máa pa wọ́n, kí ẹ pé bóyá torí touch not my anointed, because we have been able to deal with that pé kò sí anointing kankan tó ń touch anybody. Àwọn fúnra wọn náà class ara wọn sódà tó bá hùwà burúkú kéèyàn má lè sọ náà ṣe ń sọ pé touch not my anointed. So if you don't know, go and know. We have been able to bust that myth, those lies. Okay, it is very dangerous an assignment that we are doing, and I think that people will realize how much my own life is even in danger. Yes, based on jurisdiction, wọn lè kú gìrì pé okay, wọ́n wá sí Arizona, wọ́n fẹ́ wá ṣe kíní kan, wọ́n ní láti wá sí US láti wá ṣe tán bá máa ṣe. But still, if somebody will know how much, if there is an instrument to measure how much love one has for his nation, his country, I am telling you, tẹ́ ẹ bá gbé instrument yẹn jáde lénìí, ẹ máa wọn bí mo ṣe nífẹ̀ẹ́ Nàìjíríà tó. You will be weeping for me for being outside that nation, because every day I wake up outside Nigeria, it is a torment in my system. It brings me pain to the extent that tí n bá parọ́ kọ́ lọ́n fi àjẹmí, tí n bá wo old Nigerian movies, bóyá bí irú àwọn Checkmate, Owó Blow and so many other Toluwanile and all these old movies to make sense, I see myself weeping. I was listening to orin C&S yìí, Olúṣewáyẹ jọ̀wọ́. I was listening to this song using my this níbi iṣẹ́ nígbà tí mo wà break. I played it more than 10 times. I was weeping without being able to control myself because of the love I have for that nation called Nigeria. Unfortunately, the Nigeria of then is not the same Nigeria we are living for our children, if it will continue to exist in the first place. What am I saying? All of these things that my life is even in danger. Wọ́n threaten mi nínú inbox, wọ́n threaten mi lórí nínú comment tẹ́ ẹ̀ rí pé tí wọ́n bá bí mi dá kí n wá sí Nàìjíríà pé wọ́n máa pa mí ni. Wọ́n ti rán cultist sí mi. Ta ni wọ́n rán sí mi tán pé tán bá bí mi dá kí n máa bọ̀ Nàìjíríà láwọn pastors yìí? And I think that somebody will understand that it is not for any ulterior motive that I am coming out to speak on behalf of victims who have lost their voices for so many years. And look at where we are today, based on consistency and everything. And in my agitation to make sure that Iyabo is found, is located, I don't have any ulterior motive against Olualo. Tẹ́ ẹ bá gbé oògùn wá báyìí, màá fi búra. Tẹ́ ẹ bá gbé anything wá ayé lála, màá fi búra. And it will surprise all of you. But I cannot hide the fact that I am worried about the whereabouts of Iyabo and the children, being somebody that I knew late 90s, early 2000. It is out of this worry that I'm speaking, that imagination pé tí Ìyábọ̀ bá jẹ́ direct sibling mi, won't I stand up? Then the way I am raised, the way I grew up, somebody does not have to be your sibling before you make them, before you see a family in them. So what happened? So many of you that stood up and said, "Mr. Rotimi, ẹ dúró náà, family Ìyábọ̀, ọ̀dọ̀ family Ìyábọ̀ gangan kọ́, ó yẹ káwọn náà sọ̀rọ̀ síta." Okay, ẹ̀yin kan béèrè not because you love what we are doing, ṣùgbọ́n torí pé ẹ fẹ́ pa wá lẹ́nu mọ́ pé nígbà tí family Ìyábọ̀ ò bá sọ̀rọ̀, a máa wo ibi tẹ́ ẹ máa gbé case gbà, tó bá yá yín ẹ máa dákẹ́. And I don't know what to say to you, because If you check, if you are one of those people who, because of one ulterior motive or the other, you are against us on this case, thinking that we have personal vendetta against anybody, be in front of a mirror and see that you are a beast. Either as a woman or as a man, you will be looking at a beast. Finally, wọ́n ní pé ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ ká pe àgbà ní wèrè. And because of n tó ṣẹlẹ̀ láàárọ̀ yìí, I have to say this. Mo dẹ̀ gbé ẹni tí mo trust, tí mo rò pé mo trust. In fact, the whole house gan, the whole inner house, wọn ò mọ ohun tí mo fẹ́ sọ yìí. Bishop Andrew ò mọ ohun tí mo fẹ́ sọ. Bá a ṣe close tó. Pé kí n tó là mọ́lẹ̀ fún the whole house, ẹ jẹ́ n kọ́kọ́ gbé àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan. Finally, mo pe èèyàn kan pé, "Ah, brother mi yìí o, ẹ ti sọ fún mi tẹ́lẹ̀ pé anything tí n bá need kí n fall back sórí pé ẹ máa bá mi dìde lọ and everything." Ọlọ́run dẹ̀ fi arábìnrin kan kẹ́ mi lẹ́nu ọjọ́ mẹ́ta, bóyá bí ọ̀sẹ̀ 2 sí 3 lọ́lọ́run gbé arábìnrin yẹn wá. She is also concerned for security purpose, mi lè dárúkọ ẹ̀. Ẹ̀tọ́ tá a bá fẹ́ lọ bá mọ́mì Ìyábọ̀ tọ̀, ẹjẹ́ àṣebà, ẹjẹ́ àṣebà, ká tiẹ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn pé ìdí tá a fi ń fẹ́ bá yín sọ̀rọ̀ lélẹ́yìí àti Major Òbí and gẹ́gẹ́ bí ẹni tó nífẹ̀ẹ́ ọmọlàkejì. As a matter of fact, àwọn tí mò ń sọ yìí, ẹ jẹ́ kí wọ́n jáde, kí wọ́n fi transfer tí wọ́n ṣe tá a ṣe, ẹ jẹ́ kí wọ́n gbé jáde, kí wọ́n post ẹ̀ síta. Ẹ rí wípé kì í ṣorúkọ mi, mo ní láti yá owó yẹn fún wọn ni wípé ó yẹ ẹgbẹ́ rẹ̀ dìde, ẹ lọ, ẹ wá lọ sírú ibẹ̀ yẹn on a very sensitive matter based on trust ta ní síra wa pé ẹ̀yin méjèèjì yìí o, ẹ jọ, nǹkan báyìí la fẹ́ ṣe. Wípé màá máa làágùn báyìí lórí pé káwọn èèyàn bọ́, ẹ̀yin kan máa máa wá sórí live video mi, ọ̀tá ni yín, ṣùgbọ́n ẹ̀ ń ṣe bí ọ̀rẹ́. Ẹ máa wá plant mole, ẹ máa máa plant mole sínú life mi. Gbogbo orú ẹ̀yin báyìí, aróko ìrọ́wọ́ ọ̀rí, àyàfi tó báyìí pé mo dìde pé mo ń ṣe kinní ìtorí owó tàbí torí ulterior motive nìkan lẹ́ẹ̀ ní gbọ́mọgbìn. Wọ́n ní pé ká finú wénú ká jẹ́wọ́. Gbogbo orú ẹ̀yin báyìí tẹ́ ń lọ wájú, tẹ́ ń lọ ẹ̀yìn, tẹ́ ẹ sọra yín di mole lórí èlò náà fẹ́ fún yín. Ẹni tó plant ìwọ ọkùnrin yẹn, èlò náà fẹ́ fún ẹ. Ẹ wá lọ sírú meeting bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe recording, ẹ ṣe everything, ẹ gbóhùn ọ̀nkú sílẹ̀, ẹ gbọ́ gba ohùn ìyá sílẹ̀, ẹ ṣe àwọn videos kọ̀ọ̀kan, only for me to wake up this morning to find out pé àwọn kọ̀ọ̀kan ti ní fídíò yẹn lọ́wọ́. Only for me to find out. Wọ́n wá sọ, wọ́n ní wípé èké ló ń pa ẹrú, ilẹ̀ dídà ló ń pa ọ̀rẹ́. Èké ló ń pẹrú, èpè ló ń pele, ilẹ̀ dídà ló ń pa ọ̀rẹ́. Mi ì ní sọ jù bẹ́ẹ̀ lọ. Lórí èlò pátápátá, ẹni tó plant ẹ wípé súnmọ́ Awíkoko, gbogbo ohun tó bá ń ṣe mọ̀ jẹ́ mọ̀, èló náà fẹ́ fún ẹ? As against life àwọn tẹ́ ẹ lọ bá, as against security wọn, How did we get here, Nigerians? And yet today we're going to be talking about parenting. I am so sad, I am so bitter, I am so hot, I am so disappointed. You think it is child's play? Tí mo dẹ̀ ń ṣe wọ̀nba tí mò ń ṣe nínú iṣẹ́, inú iṣẹ́ òtútù burúkú tí mò ń ṣe, nínú iṣẹ́ ooru burúkú tí mò ń ṣe pé ok, ìwọ lágbájá tún gbà ìwọ̀nba tí mo ní lélẹ̀ tó wá sọ̀rọ̀ ẹ̀ di mole. Àyàfi tí ìbá ṣe pé motive gidi ni mo fi ń ṣe tí mò ń ṣe, ṣùgbọ́n gbogbo orú ẹ̀yin báyìí, èké ló ń pẹrú, èpè ló ń pa olè, ilẹ̀ dídà ló ń pọ̀ rẹ̀. Nítorí èdè èyí kan, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti send message sí mi, Mr. Rotimi, ẹ add mi sí WhatsApp group. Ta ló sọ fún yín pé mo ní WhatsApp group? Why would you want to join my tí báyìí pé bóyá olórí burúkú aṣèrè èèyàn ló pọ̀ jù nínú yín, wọ́n ń torí ọ̀jàjà ọ̀jà náà ń jà lẹ́yìn ìkúlé òun kí n add yín sórí WhatsApp group? Lórí péèjì yín gan lásán, àwọn post wèrè tá a fẹ́ sọ̀rọ̀ wọn lẹ́ni lẹ máa ń share sórí platform yín. O fẹ́ join WhatsApp group mi, kò sí fídíò mi kan tá a fi ń bá àwọn ọ̀bàyé jẹ́, kò sí fídíò mi kan lórí péèjì yín. Yẹ́ tẹ́ máa wá pé ẹ fẹ́ join WhatsApp group yẹn ni ó pa yín, ni ó pa àwọn dìran yín, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Ìwọ tó dẹ̀ ń plant mole, èmi àti ẹnìkan kò ní competition. Bóyá bá forí gbá orí, I'm telling you the truth, èèyàn kàn lọ bínú orí àfìfìlà dédìí. Ìwọ tó ń plant mole, I am telling you, ní ìbáyọ̀ kankan ṣe competition láyé alálùmọ́lẹ̀ pé bóyá liberation bẹ̀rẹ̀ tá a máa ń post sórí Facebook, kan máa kọ́ lọ́rọ̀ lásán ni. 99% èpè ló pọ̀ jù, 1% ló máa ní ìwọ bọ̀bọ̀ ìdẹ́ sọ̀rọ̀ tó mọ́pọlọ dání o. Gradually ni percentage yẹn bẹ̀rẹ̀ sí ní shift, tó wá di wípé ní ìsìn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó kéré, mo lè sọ wípé àwọn tó wà in support of internship pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń gbọ́, ó máa jẹ́ bóyá bíi 70%. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ẹlòmíì ò láyà láti jáde pé, "Ah, Mr. Rotimi, ẹ̀ ń ṣiṣẹ́ gidi," ẹ̀yin àtàwọn Fàjà Nation Movement tó jẹ́ pé ní inbox mi lẹ ti máa wá kan sára sí wa. How could we? How? Abájọ tí wọ́n ní pé a leopard can never change its spot. Mo wà disappointed gan. Details máa wá lórí tí mo rọra yàn yìí, ṣùgbọ́n mi ì fẹ́ gba time lórí ẹ̀ torí n ta fẹ́ discuss lẹ́nu. But if you are out there and you think that Rotimi Daniels is on social media because of money, or bóyá wọ́n offer ẹ̀ lówó pé kó wá ṣe nǹkan kan against the movement yìí, àti wọ́n àtẹnitẹ́ ẹjọ́ ń fúnra yín lówó káàkiri, àyàfi tí ẹ bá tẹ̀lẹ̀, àyàfi tẹ́ ẹ bá fa atẹ́gùn, àyàfi tẹ́ ẹ bá mumi nìkan ni korokoro ayé ò ní lù fún yín. Àyàfi tẹ́ ẹ bá wọ mọ́tò, ògùn ò mọ̀ pa yín ni, yóò mọ̀ fẹ̀jẹ̀ yín wọlẹ̀ ni. Fídíò yẹn ti wá, ó wá, wọ́n wá ti ń pín káàkiri, wọ́n máa wá fi ṣe show off pé àwọn ń ṣiṣẹ́, àwọn ní information lọ́wọ́. Is it all about what people think about you or about the fight setting our eyes on true liberation? Information tí mo ní lọ́wọ́, tẹ́ ẹ bá ní lọ́wọ́ dẹ̀, kí ló máa ṣẹlẹ̀? And I'm still using humility to follow everything. Kí n wá dé láàárọ̀ ìsìn, kí n máa wá sọ àwọn èèyàn jàǹkànjà, àwọn pásítọ̀ jàǹkànjàǹkàn tó ń pè mí. Is it all about show off or trying to be relevant?
Is it all about that? Máa máa tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ lẹ́lẹ́ta. Ẹ jẹ́ ká understand the foundation tá à ń ṣe léni dáadáa. Tí a bá fẹ́ sọ̀rọ̀ nípa decay or the problems that are coming out as a result of nǹkan táwọn pastors, afa, traditionalists, gbogbo wọn tí wọ́n ń ṣe lápapọ̀. Tá a kàn ń sọ, even tó bá yẹ pé bóyá arẹ́ nìkan kan tó fipá bá ẹni ẹlẹ́ni lò pọ̀, tó bá yẹ pé bóyá wá lo agbára tá a ní àti gbogbo connection and everything pé ok, ẹ rán pastor ẹlẹ́wọ̀n, àti ready láti ṣe kíni, láti go to the root of the problem. Màá ṣàlàyé fún wa. BB Star, ẹ jẹ́ bá wa ẹ ṣe. Now, kí ni ìdí ẹ̀ ni wípé téèyàn bá gbé mọ́tò lọ sí ọ̀dọ̀ panel beater, ẹ dẹ̀ mọ̀ pé panel beater àti painter náà jọ máa ń ṣiṣẹ́ papọ̀ most times ní mechanic village. So tẹ́ bá notice wípé ibì kan rust lára mọ́tò yín, tẹ́ bá notice pé ibì kan rust lára mọ́tò yín, ìgbà míì àwọn driver Ìbàdàn, ẹ má bínú o, torí Ìbàdàn ni mo gbé dàgbà náà, bí mi sí ni mo gbé dàgbà. Tí driver tẹ́ni tó ní mọ́tò bá gbé mọ́tò wá sí mechanic village, ọ̀gá panel, ẹ wá sáré bá mi wo ibi tí mọ́tò yìí ti ń jẹrà. Ẹ jẹ́ bá wa, ẹ wá bá mi wò. So panel beater ní à iṣẹ́ pọ̀ lára rust mọ́tò yẹn, rò pé ó ti jẹrà dénú ẹni. Ará Ìbàdàn máa ní bẹ̀rẹ̀ nìyẹn, ọ̀nà tẹ́ fi gbowó lọ́wọ́ èèyàn lẹ́ ń wá kinní kan kinní kan, ọ̀dà ẹja ṣe báyìí. Ṣé ẹ ní ọ̀dà tẹ́lẹ̀ bá ń gbélé kó ẹ tiẹ̀ gbélé ná? Ìtorí ẹ̀ tẹ́ bá ń lọ káàkiri nìbàdàn, ẹ rí àwọn mọ́tò oríṣiríṣi tó jẹ́ wípé wọ́n kàn gbé paint lé rust yẹn ni, wọ́n kàn fi sandpaper ṣe díẹ̀ díẹ̀, wọ́n á dẹ̀ gbé paint lé, kò sí body filler, kò sí nǹkan kan. Meanwhile, tá a bá ní ká wo ìjà tá a ti ń jà láti joy, tá a fẹ́ mẹ́nu bà nǹkan tó ń pè ní family, kí ló ń ba ẹbí jẹ́, kí ló ń fàjà láàrin ẹbí, tá a fẹ́ sọ lénìí, tá a sì mọ́ sọ ní gbogbo ìgbà, ṣe ló dàbí ìgbà tí ipa gbé mọ́tò yẹn lọ sí wàhálà yìí lọ sọ́dọ̀ ẹni tí ó tún ṣe ta ní kí wọ́n gbé ọ̀dà lé lórí ni. Ṣùgbọ́n tẹ́ bá rí panel beater tó mọṣẹ́, panel beater yà sọ pé òun ò lè bá yín gbé ọ̀dà lé lórí, ẹ fẹ́ bá chí òun jẹ́, torí tẹ́ bá gbé dé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín, ta ni kápẹ́ńtà tó bá yín kun mọ́tò yìí? Wọ́n ní à kì í ṣe kápẹ́ńtà, panel beater ni. Lórí panel beater yín ò pé ni. So irú ẹni bẹ́ẹ̀ sọ pé n ta máa ṣe ni wípé a máa gé gbogbo ibi tí rust yẹn dé, a máa wá gé páànù míì, a máa shape ẹ̀ sí ibi tá a ti gé rust yẹn kúrò. Lẹ́yìn ìgbà tá a bá wá jó mọ́ tán, a máa lo body filler, a máa sandpaper ẹ̀, wọ́n máa mọ́ dáadáa. Káṣẹ́ ètò wá gbé ó ní paint kan tó kọ́kọ́ máa ń gbélé bíi grey colour báyìí, kánṣẹ́ ètò wá ṣe kí lórúkọ ẹ̀, kánṣẹ́ ètò wá gbé paint mọ́tò lé gangan yẹn náà ń pè ní iṣẹ́ tó múnádóko. Now we are talking about families, parenting and the society today. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, Primer, thank you so much, that's feels Primer, thank you. Pọtí, thank you so much. Lórí YouTube, lórí Facebook, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ pè wọlé láti bá wa dá sétò ìléni, family or families, aláì brain dead design mú mi ṣá, families, parenting and then the society.
Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ hi mi lórí WhatsApp. Lélẹ̀. Ẹ mọ̀ hi mi lórí +234 WhatsApp, +234 80 9290 6250. Màá pè lẹ́ẹ̀kan sí i. YouTube and Facebook family that would want to, even if you're on TikTok and you don't want to talk on TikTok, you can also hi me lórí WhatsApp, +234 80 9290 6250. Ẹ jọ̀ọ́, time tá a máa fún wa kò ní gùn lọ títí. The problem that you have seen maybe from your own immediate family, what are the possible ways forward tá a fi lè gbára wa? Torí tẹ́ ẹ bá wo summary gbogbo tá à ń sọ yìí, ògiri family ti lanu sílẹ̀ kí aláǹgbá pásítọ̀, àáfà, traditionalist tó fẹ́ wọbẹ̀ ọ̀ tí wọ́n fi ń wọbẹ̀ tán tiẹ̀ ti gbalé gan mọ́ wa lọ́wọ́ báyìí. Torí tí wọn ò bá gbalé mọ́ wa lọ́wọ́, kò possible kí ìyàwó lé la ìdí sílẹ̀ kí pásítọ̀ máa jìn. Lọ́pọ̀ ìgbà tá a dẹ̀ ti béèrè wípé ẹ dúró ná, ìwọ ìyàwó lé tó lọ sọ́dọ̀ pásítọ̀, tí pásítọ̀ sọ wọn pé òun ó mú candle dání, òun ó bọ̀ sùn, òun ó ṣe ẹ ọ̀ bóyá kó lọ fòróró ra fùrọ̀, kóun náà fi ra ọkọ ọ̀gá lẹ́ bá mi mute, ẹ̀jẹ̀ má bínú. Ok, tóun náà sọ wípé báyìí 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 òun fẹ́ kó tó di wípé ó dé level yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀ nínú ẹbí? And of course, ẹ má jẹ́ ká tanra wa, àwọn obìnrin míì wà tó jẹ́ wípé ìṣòro inú ilé ló gbé wọn dọ́dọ̀ pásítọ̀ mi o, tàbí àáfàá tàbí oníṣẹ̀ṣe mi o, wípé kí ojúmọ́ bá àti ọkọ òun ló ṣe lọ dóko àwọn tá à ń sọ yìí. Now, is there a way out fúnrú àwọn àjálù báyìí? Kí ló fà á tí obìnrin ó ṣe gbà pé kọkùnrin míì jin òun, all in the name of seeking solution for the problem that might be occurring in the house? And gbogbo kínní a fẹ́ gbé yẹ̀wò lénìí. Ǹjẹ́ wa òbí a máa rí lénìí wípé àwa gangan ni a ti tá a bá wo àwọn boys tó ń ṣe yahoo yahoo plus tí wọ́n ń pa àwọn ọmọ lọ́mọ, tá a bá rí àwọn ọmọ tí wọ́n lò náà, tá a bá rí àwọn ọmọ obìnrin tó jágbóde gbàfólè, tá a bá rí àwọn ọmọ obìnrin tí wọ́n handcuff sọ lọ, ǹjẹ́ ti rò rí wípé ìwọ tó mú fóònù tó ṣíà àwọn orin wèrè, orin rádaràda, fan mi ni, kò sí iná lè sọ pé fan mi ni, ẹ̀ẹ́rì yẹ akọ̀ǹgbà tó bá yá, ǹjẹ́ rò rí? Torí gbogbo kínní, primarily you don't think about it. Èmi ò mọ̀ sọ experience àwọn ọmọ tí mo kọ́ rí. Bí mo ti sọ fún wa tẹ́lẹ̀, màá mọ̀ sọ fún wa, ṣùgbọ́n kí n kọ́kọ́ ṣí ojú ìwé sílẹ̀, ojú aago sílẹ̀, ká mọ̀ pé wọlé. Kí làwọn wàhálà tẹ́yìn rírí nínú ẹbí kan tàbí òmíràn tàbí títí yín? Kí ni ọ̀nà àbáyọ débi wípé ẹ jọ̀ọ́, àwọn ọmọ wa tó ti dọmọ lọ́mọ yìí, ọ̀nà wo la lè jọ gba wọ́pọ̀, la ṣe lọ lè jọ pawọ́pọ̀ ká kó wọn kúrò ní gbòòrò ayé? Torí wọ́n lè máa kọ́ ọmọ títí ẹ dáadáa. Tá a bá sọ lẹ́ni tóbi kan ògbẹ̀ǹkan lẹ́mẹ̀tì bó ṣe lè tónú ilé ẹ̀ táwọn ọmọ ẹ̀ dọmọ lọ́mọ, ẹ mọ̀ jẹ́ ntàn yẹn, àwọn ọmọ tó dọmọ lọ́mọ, ọmọ gbòòrò tá à ń pè lọ́mọ gbòòrò kìíní kankan, wọ́n á àfẹ́ tàwọn ọmọ wa tó bá yá. Nítorí ìdí ẹ̀ nǹkan, ẹ jẹ́ kí n ṣíde pẹ̀lú àkásílẹ̀ ohun yìí, ọ̀rọ̀ tó bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀ ni.
Àwọn ará ilé ẹ̀ máa ń gbọ́ tí wọ́n ju àwọn
Ah, kò loud.
So at the detriment of àwọn ọmọ ẹ̀.
Oh, chẹ̀chẹ̀chẹ̀chẹ̀, ẹ jẹ́ kí n gbéyàn kan wọlé ná. Bishop Andrew máa wà níbi iṣẹ́ yìí ní Thursday, wọ́n máa wà níbi iṣẹ́ dáadáa. Family, parenting and then the society. Okay, all right. Bishop wà níbi iṣẹ́. Okay.
Bàbá, welcome home. My baby, my baby, my baby, my baby, my baby.
Be renewed. Ẹ jẹ́ kí n ṣí, ẹ bá mi ṣí ojú òpó yín sílẹ̀, ẹ bá wa ṣíde ọ̀rọ̀ yìí, ẹ bá wa ṣíde.
Hello, brother.
Yes, ma.
Ẹ pẹ̀lẹ́ sir.
Yes.
Yes, sir. Good afternoon, good morning, good evening, everyone. Everyone. Sorry, one of the things, tí few, don't let me say one, few of the things tó máa ń ṣẹlẹ̀ ní families is, number one, a kì í wá intentional about parenting. Neglect. A lot of times, there has been families where parents do not pay attention to their children. They do things for other people at the detriment of their children. So, irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, they will definitely seek love, seek attention somewhere else. So, a ní láti wà very careful about the way we take care of our children. Don't neglect your children because no matter the age of your children, they have needs and they have questions at every point. Ọmọ tó bá ti fi lè lanu, tó ti lè sọ̀rọ̀, at every point in time, wọ́n máa ní question and they expect us to respond to their questions. So when we don't do that, there are people waiting outside to give them those responses, even though the responses may be wrong, may be negative, but the fact that wọ́n rẹ́ni kọ́kọ́ dá wọn lóhùn nígbà tí wọ́n ò ráyè, it's a problem. You understand? So that's part of the problem ta ní ní society wa. And ọmọ tó bá wà unfortunate, Ọlọ́run má jẹ́ ká wà unfortunate, tó bá lọ kó sọ́wọ́ irú àwọn pásítọ̀, àwọn wòlíì tá à ń sọ yìí, wọ́n máa take advantage, wọ́n á gba ọmọ yẹn lọ́wọ́ òbí pátápátá ni. Because ibi tó ti rí attention, tó ti rí love nìyẹn. And then number two, don't let us be judgmental. Ṣe rí, a máa ń judge ara wa gan, especially láàrin ọkọ àti ìyàwó. Let me give a typical example. I've dealt with someone tó jẹ́ pé, okay, ó wọ́n marry, ìyàwó ẹ̀ virgin, you understand? Ọkọ ẹ̀ mọ̀ tóun fẹ́ òun bá ń lé mi, but ìyàwó yìí naturally ó wà inquisitive, ó ṣà láwọn ọ̀rẹ́ tó máa ń sọ oríṣiríṣi, tó máa jọ ń share intimacy, ẹ understand? Báwọn obìnrin ṣe bá ṣe máa ṣeré gbà mí pé à tó bá rí kíní kan à táì tó tún lọ ń gbòòrò ń sìn, ṣe understand?
Bẹ́ẹ̀ni.
And this woman felt, okay, this is my husband. Nǹkan tó rẹ̀ mi sọ, let me even try with my husband. And that was the genesis of our problem. Because ọkọ ẹ̀ ti judge ẹ̀. So ẹ má jẹ́ ká máa judge ara wa in marriage, because ṣé rí gbogbo kinní yìí bá ṣe ń ṣe, I tell people, nǹkan táwọn ọmọ yín bá rí yín tẹ ṣe ń relate sára yín, òun náà làwọn ọmọ yín ń kọ́, òun náà làwọn náà máa ń lọ́ máa fi ṣe yardstick tó bá di pé àwọn náà bẹ̀rẹ̀ sí build relationship. Ṣe rí lady yìí, problem ẹ̀ nìyẹn pé ó kàn tiẹ̀ try another style pẹ̀lú ọkọ ẹ̀, bọ̀bọ́ yìí bẹ̀rẹ̀ sí judge ẹ̀ ní pé aṣẹ́wó ni, ó ti bẹ̀rẹ̀ sí rìn nìkan ni, ó ti bẹ̀rẹ̀ sí ṣe. The lady was And by judging her alone, you have already created distrust, you have created some kind of gap. Àwọn ọmọ yín dẹ̀ máa máa rí. You understand?
Bẹ́ẹ̀ni.
Then another thing is unforgiveness. Because ṣẹ́rí, mo like bẹ́ ṣe wọlé yẹn pé ẹ̀ ń bẹ àwọn ọmọ wa. Ṣẹ́rí, until we parents tá bá understand pé a ti ṣe àwọn ọmọ yìí, we need to sit down and go and think back àwọn àṣìṣe wa and never be afraid, never be too proud or too big láti apologize sáwọn ọmọ ẹ̀, especially when you are lucky to have a child To come out to you that this is what happened. This was what you did. Don't turn it around and say, "Ọmọdé ló ń ṣe ẹ́, kíní kan kíní kan, mò ń try láti protect ẹ." No. Learn to apologize to your children. And then children too. Forgiveness, I always say, is a journey. Ẹ jẹ́ ká learn láti fún àwọn òbí wa náà ní chance. They have made the mistake. Maybe because of what they've been through. Maybe because of negligence. But if a parent comes to you and say, "I am sorry," please, it's a process. Start from somewhere. Ṣé rí tá bá build ara wa, tá build family wa, tí family wa strong. Even when you go to church, àwọn ọmọ ẹ̀gbọ́n máa dúró nídúró pé wọn ò fẹ́ mọ bí pastor yẹn ṣe jẹ́, they will call the pastor out. "You can't talk to me, you can't talk me down. My parents have said this, they have said good things about me." Because ṣe rí, ẹ má jà tanra wa. Validation òbí lórí ọmọ goes a long way. Ẹ jẹ́ ká máa validate, ẹ má jẹ́ ká invalidate feelings àwọn ọmọ wa. Ẹ má jẹ́ ká invalidate feelings àwọn ọmọ wa. Let's learn to ask questions, and when you know that you have done wrong, please be intentional about your apology. Apologize and give your children space, as in time to heal from what you have done for them, to them rather. And then you as a parent, nǹkan tó bá ti go through, please learn to heal so that your children won't have to heal from you. Learn to heal. It's important for you to heal from your pain. Àwọn òbí ẹ ti fìyà jẹ, wọ́n ti neglect ẹ, wọn ò fún ẹ ní time, wọ́n ṣe gbogbo ẹ̀. Please heal. Understand that you're human. Learn to heal and then acknowledge it, go through it. And like I said, kí ni process ni o? Sometimes it take years. But healing yẹn ní láti bẹ̀rẹ̀ so that àwọn ọmọ tí wọ́n bá bí, wọn ò ní máa heal from your own treatment, from your own issues that you have caused into their lives. So ẹ jọ̀ọ́, please. And I don't think there's nothing bad if you have done anything to call in. You can apologize to your children on air. They will know how much you mean to them, how much you love them, how much they mean to you rather. You understand? Ẹ jẹ́ ká learn.
Thank you.
Ó wà very important. You have to heal, you have to forgive, and forgiveness is not a day's journey.
Ẹ ṣé.
Ẹ má jẹ́ ká máa tanra wa. Tí wọ́n ti ń sọ fún yín pé forgive, forgive and forget. One, you can never forget. I always say that, except tó bá ní memory loss ni. But it's a process. When God give you the grace, tó jẹ́ pé tó bá rántí gan gbà mí, wàá tún máa sọ pé Olúwo máa ṣe. Èmi náà lè lè ní. That's the grace. But it's a process. Mo dẹ̀ pray for Ọlọ́run á help wa. Thank you, RD.
Thank you so much. Maybe some parents have listened to that wonderful submission from Be Renewed, and of course, anybody that would want to juggle his or her brain around that submission must have an iota of conscience. Unfortunately, it is one thing to listen to everything we are saying today and be intentional about taking an action plan. I know maybe some parents will be saying, "Ọlọ́run á ràn wá lọ́wọ́, Ọlọ́run á ṣe, Ọlọ́run á mọ̀." It has to be through actions, and your children must definitely see that you are sorry about whatever they might have done against you, so that the healing can be very, very easy on their part too. Thank you so much, Be Renewed, lẹ́ẹ̀kan sí fún wonderful ìṣíde yẹn. Global Prophet, ẹ sáré bá mi gbóhùn sókè pápápá.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú iṣẹ́ ẹ, Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ ní báráyé fọwọ́ tì í.
Àmín.
Ẹ máa mọ̀ ọ́ sí lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run ràn yín lọ́wọ́, á súre fún yín, á dùn yín nínú. Each time tẹ́mi bá ti wà, ó máa ń wù mí láti kọ́kọ́ gbàdúrà fún yín torí iṣẹ́ lẹ̀ ń ṣe. Ṣe rí ẹni bá fi ẹrù tiẹ̀ lẹ̀ tó.
Tó ń gbọ́ ẹrù ẹlẹ́rù, Ọlọ́run lókè ló máa bá gbọ́ ẹrù tiẹ̀ náà. So I'm so glad, I'm so happy, I'm so excited pé ah, ẹ̀ ń liberate àwọn èèyàn. So lágbára Ọlọ́run, ẹ̀ní kú sọ́nà bí ìfẹ́ o. Now, lórí ọ̀rọ̀ tí ó ń lọ lálẹ́, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Ah, lórí ọ̀rọ̀ family issue, something like that. Ṣẹ́rí ohun tí ọ̀rọ̀ family ti dálẹ̀ ní Christendom yìí, ní religions, ó ti pọ̀ jù. Ó ti yẹ bẹ́ẹ̀, ó ti pọ̀ gan, ewu yẹ pọ̀ rẹpẹtẹ débi pé, okay, let's assume now, okay, ìyá lọ sí CAC, ọmọ ń lọ sí Redeem, bàbá ń lọ sí MFM, ẹ̀ àbúrò ń lọ sí Mountain of Fire, for instance ni o. Ó yẹ yín bẹ́ẹ̀, ohun tí mo sọ àti máa yẹ yín bí mo ṣe sọ yìí.
Bẹ́ẹ̀ni.
Tó dẹ̀ jẹ́ pé oríṣiríṣi doctrine, oríṣiríṣi ìwàásù, oríṣiríṣi àmọ̀ràn ní gbogbo ọjọ́ mo máa gbọ́. So irú ìdílé bẹ́ẹ̀, kí lè rò pé ó lè ṣẹlẹ̀ lọ́sàn níbi tí ọmọ bá ti ń lọ sí CAC, tí bàbá ti ń lọ sí Sẹ̀lẹ̀, tó ti ń kán àbẹ́là, tẹ́lẹ̀ tí ń ṣe igbá, tó ti ṣàwò, kò sí ní dàrúdàpọ̀ ti wáyé already. Back in those days, nígbà táwa ṣì kéré, tá a ṣe ń dàgbà bọ̀ díẹ̀díẹ̀, mumsy mi, ṣọ́ọ̀ṣì gbogbo àwọn tí mumsy mi ń lọ ní popsy mi ń lọ ní àwa náà ń lọ. Ojú kan everybody ń lọ, ìwàásù kan náà ni gbogbo àjọ máa gbọ́, ìlànà kan náà ni gbogbo àjọ máa tẹ̀lé. Gbọ́ gbogbo ẹ ti dojú ló sì ṣó jẹ́ ó yẹ bẹ́ẹ̀. So kò jẹ́ ìyẹn gan wà lára problem tí family ní, kò jẹ́ kí family, kí ìfẹ́, ìrẹ́pọ̀, kí gbogbo ẹ̀ kó wà. Ìyẹn number one. Now, number two tí mo tún rí bẹ́ẹ̀ ni pé, okay, now, according to ìwọ̀n tẹ̀ ń jà fún in fact, ṣe rí ọ̀pẹ̀ ènìyàn, òpè Yorùbá, òpè ènìyàn ní onímọ̀ nǹkan tẹ̀ ń jà fún. You are not fighting for yourself, you are not fighting for your wife, you are not fighting for your children, you are fighting for these people. Òpè ènìyàn ní onímọ̀ ohun tẹ̀ ń jà fún. You stand for the truth. Tẹ́lẹ̀ ibi tí Yorùbá ní olóòótọ́ èèyàn kì í lẹ́nu bọ̀, tó bá pẹ́ bó yá, ó máa ní ìtọ́jú ẹni lọ. Ó yẹ ibẹ̀ because, okay, now the issue of Olúwalọ so whatever, ṣẹ́rí ọ̀rọ̀ yẹn gan, ó ti ń piss me off. I don't want to say anything about it because mo kàn wò pé, okay, ìwọ ló ní family ẹ̀, ìwọ ló ní ìyàwó ẹ̀, ìwọ ló lọ́mọ ẹ̀. À sọ pé kò mú ọmọ ẹ̀ jáde, kò mú ìyàwó ẹ̀ jáde. Ọ̀gá bí bá jẹ́ ìwọ ẹ̀dẹ̀ wọ̀ ẹ́, ibi tó bá wọ̀ ẹ́ kò fi wọ́ sí yọ̀ọ́sà wàhálà tiẹ̀ nìyẹn. But èmi wò pé family ni ò ti ṣetán. Tí family bá ṣetán, ìyàwó Olúwalẹ́yẹmí sí ògbé kò lè jẹ́ ẹ̀gbọ́n tèmi kàbí tó jábúrò tèmi. Mo fi ẹni tó dàrú àtàyè búra, Samuel Olúwalọ́ kò ní ṣe service o. Mo fi Kristi búra, kò ní ṣe service ní ṣọ́ọ̀ṣì ẹ̀yẹ o. Ó máa provide ẹ̀ jáde tó bá jẹ́ kó jẹ́ ẹ̀jẹ̀ mi, tó jẹ́ ẹ̀gbọ́n mi àbójábúrò mi. To me lèmi sọ tèmi yẹn o. Ṣùgbọ́n gbogbo ìta ṣe yẹ family yẹ, ó sì ń rìn wọn ni, kò tí ì jáwọ́ jẹ because tó bá jẹ́ pé wọ́n gbá wa.
Ó rẹ̀bẹ̀tẹ̀. Ẹ jọ̀ọ́, a fẹ́ limit n ta fẹ́ ṣe lénìí lórí family gangan, on how to start rebuilding our families. Ẹ jọ̀ọ́, n ta fẹ́ ṣe lénìí nìyẹn. Ṣó yé yín? Ṣe rọ́rọ̀ olú àlọ́ á ṣe, ẹ mọ́ wọ̀rí. Mo mọ̀ pé ó ń ká gbogbo alára bàbá mi, ẹ mọ́ bínú. A mọ̀ pé ṣé wà ń bẹ́ẹ̀ mà.
Ẹ ká sọ gbogbo ilé, ẹ káàárọ̀, ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Ẹ kúṣẹ́ o.
Yes.
Fàájà Foundation wa yìí ò ní dàrú lọ lágbára Ọlọ́run. Ẹ nípa ọ̀rọ̀, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Nípa ọ̀rọ̀ family àbí ìdílé, nǹkan tí mo rí, ìfẹ́ yẹn ló yẹ kó jẹ́, ló yẹ ká kọ́kọ́ gbìn. Níwọ̀nba ìgbà tí ọkùnrin àti obìnrin tẹ́ bá ní ẹ nífẹ̀ẹ́ ara yín débi pé ọ̀rọ̀ yín wá wọ̀, ẹ wá fẹ́ra. Ìfẹ́ yẹn tó bá ti di pé lóòótọ́ lẹ really ní ìfẹ́ yẹn, ẹ gbọ́dọ̀ transfer ìfẹ́ yẹn sí ara ọmọ. Lóò ìyá lè like ọmọ ju bàbá lọ, kí bàbá náà kó ó lè jẹ́ pé bàbá ò ráyè àbí out of no time. Ẹ̀mọ̀ obìnrin ló kángun sí ọmọ jù bọ̀. Ìfẹ́ yẹn tó bá deep, tí èèyàn gbọ́dọ̀ jẹ́ kí ìfẹ́ yẹn kó deep débi pé tọ́mọ yẹn bá ń dàgbà, kò ní lè fi àṣírí pamọ́ fún ìyá ẹ̀.
Láti ibi pé ó bá ọmọ lọ sí school, kí ló ẹ ṣe lénìí? Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní school lọmọ yẹn máa sọ fún yẹn. Tí closeness yẹn bá ti wà, tá a bá ti lè fi àyè yẹn sílẹ̀, mi ì rò pé tọmọ yẹn bá dàgbà, bóyá pásítọ̀ kan lè rí àyè wọ life ẹ̀, because gbogbo bó bá ṣe rìn ló máa sọ. Yeah. Mummy mi o, daddy mi o, because ara ọmọ tí ó tó jẹ́ pé ó close mọ́ bàbá ẹ̀ ìyá ẹ̀ lọ. Ó wà dáadáa. So débi pé ọmọ yẹn ò ní ní àṣírí kó tó di pé ọmọ lọ há sí ọwọ́ pásítọ̀ kan àbí wòlíì kan níta, á ti fi àṣírí yẹn díẹ̀ hàn ìyá ẹ̀, wọ́n á ti tọ́ sọ́nà pé báyìí dé. Àwa òbí, mo fẹ́ gbà wá níyànjú kan. Kò sí ọmọ tó kéré láti fi ààyè gbà láti sọ opinion ẹ̀. Ó máa ń wọ́pọ̀ fún wa láti máa sọ pé, ẹ jọ̀wọ́ ló dáyé, ẹ experience wo ló ní kíní. Ẹ jẹ́ ká fààyè gbà wọ́n kàn sọ tinú wọn. Ṣe rí statement yẹn pé jọ̀wọ́ ló dáyé, gbà wo la bí ẹ, ó máa ń pa morale ọmọ nínú. Wọn ò ní lè sọ̀rọ̀, wọn ò ní lè open up. Ayé ìgbà tán tán tí wọ́n tọ́ àwa tá à ń dàgbà, early 70, 80, ó ti yàtọ̀ sí ìsìn tó yẹ pé nǹkan tí òbí ò mọ̀, ọmọ mọ̀, ó mọ̀ times 20. Tá a bá fi àyè gba àwọn ọmọ yẹn tó sọ tinú wọn, á wá fi wisdom títí wa, á wá fi counsel wọn pẹ̀lú nǹkan tí wọ́n sọ. Ẹ jẹ́ ká máa fàyè gbà wọ́n. Jẹ́ ìkejì tí mo rí pé àwọn ọmọ ọ̀sìn ò fi bẹ́ẹ̀ like ni pé a máa ti ń fi ọmọ wé ọmọ, kò dáa. Ẹgbẹ́ ẹni lágbájá ó ti wà níbi kíní kan, ó máa ń jẹ́ kó ọmọ wà depressed. Ẹ má jẹ́ ká ṣe mọ́. Mo rò pé ẹ̀ ń gbọ́ nǹkan tí mò ń sọ síta gbogbo lé. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká yọ àwọn nǹkan yẹn kúrò, torí ibi tí Yorùbá sọ pé ibi tí Táyé ti yàn kọ́ ni Kẹ́hìndé yàn. Òótọ́, inú kan ni wọ́n bá wáyé, ọjọ́ kan ni wọ́n bí wọn, bọ̀kádàrá olúkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ẹ ṣé.
So Ọlọ́run á ràn wá lọ́wọ́ o, ilé wa ò ní dàrú o. Dẹ̀ láàrin ọkọ àtìyàwó, openness ó ṣe kókó. Ó ṣe kókó. Gbogbo nǹkan àádáadáa ilé ayé yìí, ọjọ́ kan la máa dà á lẹ̀. Kò sẹ́ni tó mọ̀gbà tí Ọlọ́run ní àgbàdúrà ká kú ní rèwerèwe bọ̀. Òun dì ṣanṣanṣan, òun di eléyìí, ìgbà tó expect ló máa dà á lẹ̀. So why tó open up? Mo rẹ́ni tó yẹ pé ó kú, gbogbo inheritance ẹ̀, gbogbo nǹkan tó ti fọjọ́ ayé ẹ̀ ṣiṣẹ́ fún, ìyàwó àbí ọkọ ẹ̀ ò mọ̀, wọn ò lè trace ẹ̀ torí pé kò open up. Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ lásán. Ẹ jẹ́ ká máa fìfẹ́ hàn láàrin ara wa.
Ẹ ṣé mà.
Ká dẹ̀ máa open up fúnra wa. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Jẹ́ kí n fáwọn yòókù láyè láti sọ̀rọ̀.
Ẹ ṣé mà. Thank you
Ẹ ṣé sà.
Mo fẹ́ jẹ́ ká wà more detailed about issues that are happening. Ẹ jẹ́ ká wò báyìí. Ẹ jẹ́ ká wò báyìí. Wọ́n ní wípé ara ò rọ okùn, ara ò rọ adìẹ. Ọ̀pọ̀ ìgbà tó bá jẹ́ wípé bàbá àtìyá ní àwọn misunderstanding kọ̀ọ̀kan, ọ̀pọ̀ ìgbà ló jẹ́ wípé kò sí bọ́n ṣe lè ṣe kán mọ́ fi ra ọmọ lára. Tó jẹ́ wípé ìgbà míì tí ìyá bá notice wípé ọmọ fẹ́ràn bàbá, naturally ìyá bẹ̀rẹ̀ sí ní kórìíra ọmọ yẹn. Tí ọmọ bá fẹ́ràn ìyá, tí nǹkan kan bá ṣẹlẹ̀ láàrin wọn, bàbá ó mọ kórìíra ru ọmọ bẹ́ẹ̀.
Ó ń ṣẹlẹ̀, mọ́jà bò mọ́ra o, débi wípé lójú ọmọ yẹn gan, ìwọ bàbá, o ti perú ọmọ bẹ́ẹ̀ ní ọmọ àlè. Ìwọ ọ̀yá, o ti fìyà jẹrú ọmọ bẹ́ẹ̀, o ti sọ̀rọ̀ tí ò yẹ kọ́mọ mọ́ gbọ́, o ti sọ sí i. Torí ó dàgbà tó yẹ pé a gbọ́dọ̀ wà detailed about àwọn tá a fẹ́ sọ lẹ́nu, ká dẹ̀ ní lọ́kàn pé torí àwọn ọmọ wa, and if we are thinking about our children, ẹ jẹ́ á ṣe báyìí. We will never understand what we are saying today if we don't understand this concept of the society. Families are the basic units of the society. And when we say families, bàbá, ìyá, àwọn ọmọ tí wọ́n bí. Ọ̀pọ̀ nù wa la dàgbà pẹ̀lú àwọn cousins wa tá a rí wọn bí ẹbí. Ẹ jẹ́ n fún wa lẹ́gbàmpù. Nígbà tẹ́mi ń dàgbà, àwọn cousins wa kankan gbé lọ́dọ̀ wa. Àwa dé school, à ń ṣe social studies. Wọ́n ní ká draw, ká dárúkọ, ká draw tree family. Ah, mo wá draw daddy, mo draw mommy, mo draw gbogbo wa pẹ̀lú àwọn cousins mi. Ah, nígbà tí tíṣà rí tí mo draw pé, ah.